Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ibikíbi tẹ́ bá wà. Orúkọ wa Ajé Ńlá ọmọ Ọbàtálá. Àwọn kan ní Ọbàtálá wà láàárín àwọn òòṣà tó ti pẹ́. Ó yẹ dárúkọ àwọn òòṣà míì tí wọ́n dàgbà tó Ọbàtálá. Tó bá pọ́ bá wà láàárín sí gbọ̀rọ̀gbọ̀rọ̀ ní gímú ló fi ga jorí lọ o. Gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Ẹ má máa fi Ọbàtálá wé àwọn òòṣà kéékèèké àbáwọn òòṣà yòókù. Ẹ̀yin tẹ̀ jẹ́ ń bọ Ọbàtálá, yìí tẹ̀ ń ṣe ò dáa. Ọbàtálá kì í pín oúnjẹ pẹ̀lú yàn. Ká sọ pé o fẹ́ fi obì bọ òrìṣà ńlá fún àpẹẹrẹ, o wá kó obì yẹn síwájú Ọbàtálá, o tún wá ń gé ń bẹ̀, ìwọ náà ń jẹ. Ṣó ń bá a pín oúnjẹ ni? Ọbàtálá kì í pín oúnjẹ pẹ̀lú yàn. O fẹ́ bọ òrìṣà ńlá pẹ̀lú ọtí, o tún wá ń mú bẹ̀. Ọbàtálá ò ń pín nǹkan pẹ̀lú yàn, àfi tó bá ní ó yá, ìwọ náà gbà. Tó bá jẹ́ tí ì sọ, ẹ̀ ń ṣáájú ẹlẹ́dẹ̀ pẹ̀dẹ̀, ò ní débẹ̀. Orúkọ wa ò yí padà. Àwa la Ajé Ńlá ọmọ Ọbàtálá.